Awalu alakiru asọ̀hírù abatinu Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dá ṣá ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣá ló ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́ kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́. Ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí, ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. À ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́.
You see this tip, it sounds funny. It sounds funny. But if you have the trust in me, believe me, you are going to get a lot of benefit from it. Though the tip is very funny, it sounds funny. In Yoruba language, we call it Atude. We call it Atude. To remove you from the cage where all those wicked people lock you. And then when you use this tip, you will have a dream that you are in the cage and you break the cage and you remove yourself from the cage. I'm laughing, though the tip is very funny, like I said, but if you have trust in me, if you believe me, you will get a lot of benefits, a lot of benefits from it. Very simple and very, very effective. If I explain this tip, if you don't have the trust, if you can't do it, don't use your mouth, don't comment that what you post is nonsense, is rubbish. Ogungun, that is secret. You see this tip, I've explained it on Facebook maybe 4 years ago. 4 years ago, and I've done it. I've done it for many people. If you don't have trust in it, so you better leave it. You understand? You better do what? You better leave it. So what are the materials for this tip? You need kerosene. Kerosene, all this kerosene that we are using to put inside stove to cook. Kerosene, not petrol, not diesel. Kerosene, or is it kerosene or kerosene? Do you understand what I'm saying? Kerosene. And there's one rat here, we normally call it okete in Yoruba language. Okete. Okete, I don't know the English name of okete. I think you can see the picture of okete displaying on my screen. So that is all what you want to use. If you use this tip, if you are in the cage, or maybe they have already locked you in their evil cage spiritually, you will dream that someone came to break the cage and you remove yourself from the cage. Yes, by the grace of Almighty God. So how to do it and how to use it.
Hi everyone,
My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewéńjẹ́. If this is your first time here, everything I do is to share spiritual tips to help your spiritual life. And if this content or any of my content are very interesting, please don't forget to subscribe to this channel. I'm begging you. And make sure that you turn on the notification bell, so whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. If you like my video and you comment, may Almighty God, Almighty God bless you and grant you all your heart desire. As you see from the title, today I want to quickly explain one of my old tip. One of my old tip.
We call it Atude in Yoruba language. If you are in the, if you are, maybe you believe that someone has placed curse on you, you believe that you are in the cage, spiritual cage, not physical cage. Or you notice that something is happening spiritually, which that you don't even understand. I will advise you to use this tip, though it sounds funny, like I said, but if you have belief in me, by the grace of Almighty God, you are going to get a lot of benefit from this tip. You know, I didn't ask you to give me money. I didn't ask you anything. When I opened this book today, so I decide to teach you how to use kerosene with that rat. You understand? By the grace of Almighty God, you must surely see the benefit of this tip by the grace of Almighty God. I don't mind super thank too. If you give me super thank, I will appreciate it. Ajẹ́gùn náà nìyẹn, owó ajẹ́gùn ni super thank. Bẹ́ẹ̀ ni. So how to do it and how to use it. You see this big rat, we call it okete in Yoruba language. You will understand what I'm saying. If you are not in Nigeria, there is one rat here, it's very big. It has long tail, white tail. It's okete. We call it okete, big rat. You understand? We normally eat it when we kill it, right? You see this okete, we are not going to use the complete of that okete, that rat. We are not going to use the complete. You will remove the intestine, all the intestine, you understand? You remove it and you put it inside the rubber. You put it inside the rubber, a big rubber. Then you now add like a one bottle of kerosene. You add it to it, you cover it. Then you leave it for 3 days. For 3 days. Please, if you want to keep it, make sure that you put it on top of something. You understand? It's not that the bottom of the plastic cannot touch the ground. It's not like that. But me, I normally, when I do something like this, I put it on top of something, right? Then after that, if you want to use it, please, so you have to follow my instruction. Don't just do it the way you like. Follow my instruction. Sábẹ́ ológun ṣe ní kó sá ni. Don't say that I forgot to add petrol to it. It's not petrol. If you add petrol to it, you are on your own. If you add diesel to it, you are on your own. If you use water, you are on your own. Kerosene, on a kerosene. You are going to add one bottle of kerosene is okay. Like 75 liter is 75 kg, abi? 75 cl, not 75 liter, please. 75 cl is okay, right? You add it to it, you cover it, then you leave it for 3 days. After 3 days, how to use it? Wait, wait, wait. Give me 5 minutes to explain something that is very, very important to your health. Don't forward this video. If you know that your health is your life, if you know that your health is your life, if you know that your health is everything, if you believe that your health is everything, if something happened to your health, if something happened to your health, know that something has already happened to your life. If you don't want to lose your health, I will advise you to get this thing. Get this product. This is Aladi. We call it Aladi. This is Agbo. Agbo. This Agbo is not made of water and is not made of honey and is not made of oats. It's made of palm kernel oil, which is Adi. Adi. If you need this Adi, if you need this Agbo, I will buy the Adi and fill it because this thing is very costly. It's very costly. I will buy the Adi, I will fill it. If you need it, I will send it to you.
You see this àdí, you can keep it forever. I have my own that I'm using. I've done it since 2012. It will never expire. It work perfectly. It's internal use. You have kidney problem, any kind of sickness. Believe me, the roots inside this àdí is very powerful. It's very, very powerful. If you need this, how much is it? Is 35,000 naira each. 35,000 naira. I don't have much of it. Just one, two, three, four, five, six, six, because it's very costly. If you need it, I will buy àdí and fill it. And so it's not something that you can be using every day. Just once, you can use it once in a week. Use it with your children, use it with your wife and your husband. This is perfect combination for any kind of sickness. Any kind of sicknesses. Àjogúnbá ni eléyìí. Iṣẹ́ aládìí, iṣẹ́ tó ní agbára ni. Iṣẹ́ tó ní agbára ni. Gbogbo nǹkan tó bá ń ṣèyàn nínú, àdí ni, and kì í expire o. Tí ẹ bá ti ń da àdí sínú ẹ̀, tó bá ti fẹ́ tán, ẹ da àdí sínú ẹ̀, ẹ lè lò fún ìgbà iye ọdún. Mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi búra fún yín. Àjogúnbá ni. A bá gbọ́njú bá ń ìdílé wa ni. Òun náà mo wá ṣe fún yín lénìí. Bó ṣe wà yìí, ẹ lè keep ẹ̀ over 30 years. Tí àdí inú ẹ̀ ò bá ti gbẹ, tẹ́ bá ti ń bu àdí sí tí ò bá ti gbẹ, tẹ́ bá ti ń bu àdí sí tí ò bá ti gbẹ, èló ni? 35,000 naira. Tó bá mọ̀ pé o fẹ́ràn ìlera, àmì ara ẹ, tí o sì fẹ́ fi kọjú ìṣòro tàbí àìsàn tó ń ṣèyàn nínú ara, aládìí ni eléyìí. Ẹlẹ́ẹ̀kejì rèé. Nǹkan kan náà ló wà ńbẹ̀ o. Ẹ̀rí mẹ́fà péré ni mo rí ṣe, ni mo lè ṣe. Mo wá mọ̀ tí mo bá lè ṣe mí nígbà míì o. But ẹ̀yin tẹ́ bá ní lucky, tẹ́ bá get ẹ̀, how much is it? 35,000 naira. Bí ẹ ṣe máa lò ó, a máa explain sí ara ẹ̀. Mo kàn ní kí n inform gbogbo ẹ̀yin tẹ́ bá need ẹ̀, a máa bá yín ra àdí sí i, tí ó wà ní normal bó ṣe yẹ kó wà. Tó bá ti wá ń tán, ẹ máa ra àdí sí fúnra yín. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Àwa tí a bá need ẹ̀, tí a bá need ẹ̀, ẹ pè mí sórí nọ́mbà tó ń display lójú screen yìí, 07037422552, tàbí kẹ́ WhatsApp mi lórí WhatsApp mi 09053332747. Tí a bá need ẹ̀, 35,000 naira ni. Nínú 35,000 naira yìí náà la tún ti bá yín fi ra àdí sí, torí kò tí complete, àdí ẹ̀ ò tí complete. Àdí ẹ̀, a sì máa rọ àdí sí. Àdí tí wọ́n sì kékeré tẹ́lẹ̀ tí mo rọra sí yìí, tí mo rọra rọ sí yìí, ìgò kan tí mo rọra rọ sí yìí, 4,000 naira ni. 4,000 naira. Ìgò tó dẹ̀ máa kún eléyìí, tó máa kún eléyìí, ó sì máa tó mẹ́ta sí, ìgò mẹ́ta. Tí a bá need ẹ̀, màá bá yín complete ẹ̀. A sì máa send ẹ̀ sí ní gbogbo ibikíbi tẹ́ bá wà. À ń lo gbogbo àwọn chemical burúkú tí wọ́n ń lò yẹn, tó ti ń dààmú ara, tó ti fẹ́ ba kíndìnrín tàbí liver jẹ́, wàhálà, ẹ lò ó. Ẹ má jẹ́ kí n ròyìn ẹ̀, ẹ lò ó. Tẹ́ bá lò ó tán, ẹ tún lè sọ pé kí n bá yín ṣe 25 litre ẹ̀, pé kẹ́ gbé sílé. Àjogúnbá leléyìí, àjogúnbá ni. Tọ́, ó dàbọ̀. If you want to use it, please follow my instruction, please. If you want to use it, half spoon is okay. Half spoon is okay. Or one spoon, teaspoon, one spoon is okay. Take one spoon out of the kerosene and you drink it. Drink it. Don't drink one cup. Don't drink two cup. Don't drink plenty o. Please, I'm here to help you. Please and please, one spoon is okay. Small spoon. That's all. If you feel any strange something in your life or in your body, that you don't even understand, you understand? Or you believe that someone has placed curse on you, you've done a lot of things, nothing seems to work out. Abi? Those bad people that follow you from Nigeria to another country, you are still facing the same problem. Please, if you have the opportunity to use this thing, go and use it. One spoon is okay. Just drink it and cover it. You can drink it maybe twice in a week.
And if you see changes of your life, you can stop it. You can share it with many people. Eh? You can share it with many people. Believe me, you are going to dream one day when you are using it. I didn't promise you that when you use it today, you are going to dream. But believe me, when you are using it, you are going to dream that you are in the big cage and someone break the cage and you remove yourself inside the cage by the grace of Almighty God. Simple as ABC. That is how to use it, and that is how to do it, and that is use it.
Èyí tí mo bára sọ ní èní ni
Bí a ṣe máa lo ìfun òkété àti kerosene. Iṣẹ́ ti pẹ́ lọ́wọ́ mi, ó ti pẹ́ lọ́wọ́ mi gan. Fúlàní ló fún mi, Fúlàní. Ṣe mọ̀ pé téèyàn bá ń gba nǹkan ká káàkiri, oríṣiríṣi èèyàn ni wọ́n bá pàdé. Àwọn iṣẹ́ míì wà tó jẹ́ pé funny tán máa fún èèyàn, téèyàn máa pé ṣé kinní yìí náà. Ṣé rí i tí èèyàn bá wà nínú ìgbèkùn kan, inú ìgbèkùn, ṣé rí, kò sí ẹni tó pé tán níwájú Ọlọ́run. Ọlọ́run ọba nìkan lọba tó pé. Àmọ́ ó dá àwọn nǹkan kan sórí èpẹ̀ kó máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn, kó máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ìfun òkété àti kerosene, iṣẹ́ tó ní agbára ni. Tí èèyàn bá wà nínú ìgbèkùn, ìgbèkùn tó jẹ́ pé ẹlòmíì, nǹkan tó lé kúrò nílé bàbá rẹ̀, ó sì tún tẹ̀lé kiri ibòmíì. Ẹ má jẹ́ kí a wòran. Èmi ò ní kẹ́ mówó wá o. Wàláì bó ṣe rí mo ṣe kọ́ yín. Wàláì bó ṣe rí mo ṣe kọ́ yín. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Wàláì tàláì. Ṣé ẹ rí tí a bá wá ìfun òkété tútù, kì í ṣe gbígbẹ o. Ẹ jẹ́ ká kó sínú ike, ká wá da 75 cl kerosene ká dà sí, kì í ṣe petrol. Ẹ jẹ́ ká dé, ká gbé pamọ́ fọ́jọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, ṣíbí kékeré, ṣíbí ìmùkọ́ kékeré kan, ẹ jẹ́ ká mú. Ẹ jẹ́ ká gbé yòókù kalẹ̀. Ẹ wá jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ṣé ẹ rí téèyàn bá mú tó bá tó stage kan, wàá lálàá pé o wà nínú cage. Ẹnìkan wá break cage yẹn, ó dẹ̀ jáde. Ẹ rí nígbà tá a fi ń wáṣẹ́ yìí ká, a ṣe wàhálà gan. Ọ̀nà jìn. Ó ní abára mú àgbà ní èní, ibi tí èèbó ti ṣayé dẹ̀rùn nìyẹn. Èyí tá a sọ yìí, ẹlòmíì lè ti máa wárò nǹkan bẹ́ẹ̀, kó ti lo gbogbo nǹkan míì, kó wá délé wò, kó wá rí bẹ́ẹ̀. Nínú èpè tàbí àdúrà, ọ̀kan ó máa jẹ́ tiwa ńbẹ̀. Èmi sì mọ̀ pé ẹni tó bá wù èpè, bí wọ́n ṣàdúrà fún un, àdúrà ò lè gbà. Ẹni tó bá dẹ̀ wù àdúrà, bí wọ́n ṣépè fún un, èpè ò lè ràn án. Èyí tá a mú wá lénìí, a béèrè owó kankan lọ́wọ́ yín o. Àmọ́ tí ẹ bá like, tẹ comment, a máa appreciate ẹ̀. Tẹ bá tún wá fún wa ní super thank, tẹ bá ní tọ̀, ẹ fẹ́ fi sanwó ajẹ́gùn, mo fún yín ní super thank. Ẹ lè fún wa náà, a máa appreciate ẹ̀. Àdúrà gbogbo ó gbà. Ìdààmú ò ní dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Olatiboye táyé mọ̀ sí Ewéńjẹ́. Ẹni tó bá dìgbà míì, á tún mọ́rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò, kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí
Ó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀, èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá dákun má jẹ́ ká ṣiṣẹ́. Ọba tó rí gbogbo ẹ̀dá tá ò rí, ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. À ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, gbóhùn wa. Torí lọ́la kó fàyà kún Ọlọ́run ọba.
Ewé ń jẹ́.
Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba.
Ewé.